Àkànní Abíọ́dún ló ní ń kí ọ o, ó ní bá mi kó lólùfẹ́ mi o. She's a good mother, she's a good wife to me. Kèṣù má yà yín o. Àìkú onípa àrùn kò ní ṣe ọ́, òní kú ní rèwerèwe, dídùn ní tọ̀sán, dídùn ní tìrèké o. Ayé rẹ̀ àdùn alóyin mọ́mọ́, Àríkẹ́ ọlá olólùfẹ́ mi o. Ayé rẹ̀ àdùn alóyin mọ́mọ́, ọmọ ayé mojúbà ọmọ orí tó kẹ́. Ayé rẹ̀ àdùn alóyin mọ́mọ́, wàhálà ìdààmú kò ní jẹ́ tirẹ̀. Ẹ̀mí rẹ̀ á ṣe púpọ̀ ọdún láyé. Ọmọ ayé mojúbà o, Àríkẹ́ ọlá o. Alájà Sẹ̀kínátù ọmọ Táyọ̀ Àríkẹ́ ọlá. Ọmọ ayé mojúbà ọmọ olùkọ́ lẹ́yìn lóhùn ọmọ ya lé tètè mo mú jọba mo falala joyè ní má jẹ́. Ọmọ Aláàjì Musa Bámidélé ayé mojúbà ní. Ọmọ alájà Kúbúrátù orí tó kẹ́ẹ̀dùn ní àǹdé. Òní ní sọ̀dọ̀ mi rẹ̀ gangan. Ìjà ọmọ máa fi òsílẹ̀ ayé. Mo ní ó máa rìn kó máa yan fanda. Aya Kamarudin Abíọ́dún Àkànní ní jẹ́. Karim ọkọ rẹ̀ ní adé orí rẹ̀ ní ìdùnnú rẹ̀ ní. Ìwọ ni màmá Núrátù Àyọ̀ká. Àyọ̀ká ọ̀pẹ̀ mi pọ̀ sí. Màmá Sọ̀tánà kan bí Akórèdé àwa gangan ni. Màmá Alẹ́ Aminu náà ni mo ń ké sí. Alẹ́ Amin Akọni Junior Abọ́lájí. Màmá Jasmine Àjọká Adé tí wọ́n tọ̀pẹ́ rẹ̀. Màmá Náírà Dùnní Adé Mọ̀túnra mi ni. Mi bá wọn ọmọ rẹ ni. Gbogbo wọn bẹ ní Dublin lọ́wọ́lọ́wọ́. Èmi ò máa máa rọmọ yẹ̀yẹ̀ rẹ̀ rí wọn olóríire ọmọ ni wọ́n ṣe òwe. Òní wọ́n ní sàjọ́bì rẹ̀ gangan. Lọ́dún orógbó orógbó àwọ̀. Bó dọ́dún òbí òbí kọ̀sọ̀ yọ. Ọdọọdún la máa rí ọ̀wọ̀ mìíràn gangan. Onídájí sùn onídájí ké. Ọlọ́wọ́n bá máa wà lẹ́yìn rẹ̀. Olólùfẹ́ rẹ̀, ọkọ rẹ̀, ìdùnnú rẹ̀, ìlónìwà ọkọ̀ ọdún. Onídàkùnbà kọ́lọ́lùfẹ́ mi gangan. Kàmárùdínì Abíọ́dún Àkànní. Karim ọkọ rẹ̀ ni, ìdùnnú rẹ̀ ni. Ọmọ alájà Núrà tó ayọ̀ká tó dòlò ògbé lọ́jọ́ sí. Àkànní ló ní dákùnbà kọ́lọ́lùfẹ́ mi gangan. Àríkẹ́ mi ni, ìfẹ́ ayé mi ni. Mo ti mójú rògùn, mo ti mójú rọ̀ṣà. Èmi ò màmá rẹ̀ níbi ìrẹsẹ̀ kí náà tún mi ní o. Títí ayé òun nígbàwé rẹ̀, ìyàwó mi, ìyá àwọn ọmọ mi ni. Eyín fẹ́ràn rẹ̀ nu ó fi ṣe lé, irun fẹ́ràn orí ó fi ṣe lé. Ìwọ nira wọn wúrọ̀ tèmi nìkan. Èkùrọ́ ńlá lábàkú ẹ̀wà rẹ̀ mi rẹ̀. Àkànní tún lè wọ́n délé àwọn bàbá rẹ̀ gangan. Àríkẹ́ ọ̀gán ọmọ balẹ̀ ló nílùú, ọba ló lára oko. Wọ́n níwọ̀ balẹ̀ tó nílùú, ìwọ ló lára oko. Àríkẹ́ ọ̀la o, ìwọ ló nílùú, ìwọ náà ló lára oko. Ìwọ lọmọ balẹ̀, ìwọ lọmọ ọba. Àríkẹ́ wọn láyàn tó lùpọ̀ ó bá ti yàn. Àríkẹ́ ló yàn tó lùpọ̀ ló tún yàn ti balẹ̀ wo. Gbogbo ìlú Àjàṣẹ́ kò máa ma sẹ́ níbí rẹ̀. Ó kálé, ó káde, ọmọ ajẹ́balẹ̀ máa bàlú jẹ́. Ẹ̀yin lọ́mọ kúrú olómele, ọmọ àrígẹ̀, ọmọ àríkóyè, ọmọ Oyètúndé o. Ọmọ orígìdì pakọ̀ lẹ́sẹ̀ nínú ilé àwọn bàbá ẹ̀yìn. Ọmọ àgbà gbàmígbàmí, ọmọ onílé tí ọjà tí gbóhùn ariwo. Ẹ̀yin lọ́mọ alápàrà wẹ́ ọmọ jóyin ní máa já. Tẹ̀tẹ̀ láì tẹ́lẹ̀ lé sí àpà. Ẹ̀yin lọ́mọ agbọ́ndà, ọmọ agbọ́n dodo, ọmọ aládé níyàn Àríkẹ́ ọ̀la. Omi ní mo gbẹ́jọ́ mo mà gbọ́ ká léyìn o. Ẹ̀yin lọ́mọ òjò ni bí wọ́n bá ti gbọ́rù ẹkùn ni wọ́n máa ń sáré wọgbó lọ. Ejò tó ń wó rúru ni bàbá rẹ̀ fi ń sokùn ṣòkòtò lápá nílé yìí. Ta ló lórí láyà tí ó wà kojú ejò lápá wo? Ẹ̀yin lọ́mọ kọ́kọ́ síwájú o. Àríkẹ́ ọlá mo pé kí paramọ́lẹ̀ ò tẹ̀lé. Kéjò láwọn máa wó rúru bọ̀ lẹ́yìn ni. Bàbá ta ló lè dúró? Kò sí Bàbá bàbá ẹni tó lè mọ gangan, ẹ̀yin lolúpo ọ̀láyè lọ́mọ létété mo mú jọba mo falàlà joyè má jẹ. Ṣèbí kọ́yìn sọ́lá ló bá Àjàlá, Àjàlá ló bá Adékóyè, Adékóyè ló bí Bello, Bello ló bóyè Oyètúndé, Oyètúndé ló bọ́ láyàmí o, Oyètúndé kan náà ló bá yé mọ́jú bàbá rẹ̀ Àríkọ́lá. Ó di ilé ìyá rẹ̀ gangan, ẹ̀yin lọ́mọ oníkọ̀tún ọ̀rọ̀, ọmọ ẹlẹ́rìn wọn sàníyàn ọmọ eléwé ládọ́gba. Ìmọ̀ràn ẹnìkan ò rọrùn, ìmọ̀ràn tẹ́nìkan gbà lẹ́yìn lọ́jọ́ sí, orí asán ni máa ń já sí. Ọmọ olùpọ̀ láìlú, ọmọ ṣókí kòdò tàná, okó ọjọ́ kejì kíkan nìkan, òbó ọjọ́ kejì á sì máa kọ̀yàn. Ẹ̀yin lọmọ ya dúdú, ìran bàbá ya rẹ̀, ẹni máa pàṣẹ nílò àjọṣe òpó. Àṣẹ tí ọ̀yá dúdú bá pa nítẹ̀rútọ̀ máa tẹ̀lé nílé ìyá rẹ̀ gangan. Olùpọ̀ mọ̀ jẹ́, ọ̀yà mọ̀ jẹ́, ọmọ ọ̀yádẹ̀sùn, ọ̀yádòlú o. Àríkẹ́lẹ́ ni mo wú pé ń fa ọkọ̀ nírẹ̀ ọ̀rọ̀ wọn nípa wọlẹ́kùn. Ó sọdún èyí náà, wàá ṣètẹ̀mí ìtòwó tọmọ tálá ẹkún tí ń ṣe balẹ̀ wọ̀rọ̀. Ǹtẹ́wàdúrà kó máa sàmì o. Ọlọ́run ò ní mú ọ, Ọlọ́run ọba ò ní tí ọ, kò nílé ọ kúrò nípò ọ̀la rẹ. Ipò ètùlẹ̀ sẹ́wù, ipò ọ̀gẹ̀dẹ̀ rán lẹ́sẹ̀ odò láyéláyé. Èkúté ilé ò bá ìdí ọmọ yọyọ lé aláàdín. Ọ̀gẹ̀dẹ̀ gbọ́dọ̀ yàgàn, ewu ní pẹ̀lú ewu rẹ. Àrídùnnú rẹ kò ní dìbànújẹ́ mọ́ lọ́wọ́. Adé orí rẹ ọkọ rẹ ni Kamarudin Karim Abiodun Akànní lóní ọmọ ọkọ lọ́lọ́fẹ́ òun gangan ní Dublin ní Ireland. Ireland nílùú òyìnbó. Ó pàṣẹ ìsọmọdún, ọdún ayọ̀ ló máa ṣe òye. Ọmọ pé tó bá ní tani nǹkan rí ẹ̀wìn ìlàjẹ̀ kan máa pọ́ lámì lẹ́kàn lè mi jẹ́. Ibrahim Idris àtàrà yẹn fẹ́ akéwì àgbáyé. Èmi lọ́pẹ́lẹ́gẹ́ akéwì tí wọ́n rẹ̀ ọ́ mẹ́bí mi lọ́pẹ́lẹ́gẹ́ akéwì tí wọ́n sọ. Ngéyé ngéyé o. Àkànní Abíọ́dún.